Rajola.
Excel.
Wo oya listin. Tó bá dúró pọ́pọ́, àwọn máa ta ń rọ́bà. Wọ́n tán.
Àgbájọ la fi ń sọ̀yà, kówódé la fi ń kọ̀yà, rábà la fi mọ̀ káyé, la fi mọ̀ káyé. For my side we carry, àwọn kan ṣe náà ń pàdé. Oya drop something, make we flex, make we bless. Oya máa ṣàmì, yeah. I say Bariga boys, àwa jájú, àwa carry tomboy, àwa jájú, àwa carry bomboy. Worry boy no dey carry last at all, yeah. We blow the trees, àwa jájú, àwa jájẹ́ lọ, àwa jájú, àwa jẹ́ lọ, yeah. Aláṣẹ lọ yé lọ́wọ́ tí wọ́n báyìí, èmi ti ń jayé ti Dubai. Bye bye to poverty, èmi ti ń jayé mi properly. Bọ́mọdé kékeré gbó, àgbà ló mọ bí tó mọ̀ wó sí mi mẹ́nu ẹ̀.
Jásí.
Àwa máa yé jẹ gan, à ń jayé orí wa gan sẹ́ omi mẹ́nu ẹ̀.
Mẹ́nu ẹ̀.
Pàjínà tó kán.